Ẹ káàbọ̀ sórí ìkànnì. Ẹ farabalẹ̀ fún dáadáa fídíò tó ń ṣọlẹ́gbẹ̀ẹ́ wa a máa play fún ẹwọ ẹni ló jáde sọ́tọ̀tọ̀ ọ̀pọ̀lọpọ̀ àṣírí nípa awuyewuye tó ń lọ káàkiri. Ẹwọ ẹni máa jáde tó tú ọ̀pọ̀lọpọ̀ àṣírí. Gẹ́gẹ́ bí ti mọ̀ pé tá ò bá ti rí, àwa kì í sọ ikú tá a bá dẹ̀ máa sọ, máa ti ṣèwádìí lórí kúlẹ̀kúlẹ̀ kó tó nípa mọ́ sórí ìkànnì fún yín láti gbọ́. Ẹ wo, tó bá yẹ kí ìgbà àkọ́kọ́ rẹ tẹ̀ ń darapọ̀ mọ́kọ́ yìí, ẹ bá a subscribe, kẹ́ like, kẹ́ comment, kẹ́ share, ẹ lè máa jẹ́ àǹfààní content ní ìgbàkúgbà lóòrèkóòrè tí a bá fi lè tẹ̀lé máa sọ gbọ́ ìmọ̀ àti kẹ́mi sọ pé fídíò wọn lẹ̀ tà máa pè fún fídíò náà rèé, ẹ ká jẹ́ gbádùn ẹ̀.
Ọ̀rọ̀ tó ń jà ràìnràìn tó ń lọ nígboro tó sì ń mi ìlú tìtì. Àìlásọ lọ́rùn pàká ni tó tàkúrọ̀ ọmọ eriwo. Fún ìyá àwọn ìdí kan kò yẹ kí n sọ̀rọ̀, ṣùgbọ́n fún ìdí kan màá sọ̀rọ̀. Àwọn ìdí kan kò yẹ kí n sọ̀rọ̀, àwọn ìdí kan màá sọ̀rọ̀. Mi ní sọ̀rọ̀ gẹ́gẹ́ bí àfà torí mi ń ṣe mùsùlùmí ni mí, a bí mi sínú Islam, Islam ni mo sì ń ṣe, ní sì ṣe tí ń fi lọ bọ́ lọ. Ó yẹ kó máa dùn yàn tíyẹn bá rí àwọn kankan tó ń ṣẹlẹ̀, ṣùgbọ́n tó bá ti sọ tẹ́lẹ̀, tó dẹ̀ ti sọ stand tiẹ̀ pé pẹ̀lú tó ń ṣẹlẹ̀ yìí, ohun tó likely kó padà ṣẹlẹ̀ nìyí o, irú ẹni bẹ́ẹ̀ kò yẹ kó ní dùn. Máa sọ àwọn àdìsí kan, ṣùgbọ́n tí mo bá tiẹ̀ mọ̀ bí mo ṣe lè sọ gangan ní Lárúbáwá, tí màá tún wá sọ Yorùbá ẹ̀, tí màá sọ mọ̀ràn mọ̀ràn tí ó dùn, mi ní sọ bẹ́ẹ̀ nítorí pé mi ò kí ń ṣe authority. Màá sọ àwọn ìtàn kan tó ṣẹlẹ̀ láyé Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Mi ní sọ bó ṣe yé mi tó nítorí pé ah, kí ló sọ̀rọ̀ fìlà straight now, ó wọ́n díẹ̀ náà, torí pé mi ò kí ń ṣe authority, màá kàn sọ ni. Number one, ẹ̀yin àfa wa, ẹ pẹ́ fún wa o. Ìgbà wo ni àwọn bloggers ni wọ́n máa kọyán ẹ̀yin àfa tí wọ́n máa dewé bò? Ìgbà wo ni á dá yín mọ̀ yàtọ̀ sí àwọn blogger? Kí àfa wá sórí íńtánẹ́ẹ̀tì kó máa lo íńtánẹ́ẹ̀tì, kò sábúrú ń bẹ̀ fà. Íńtánẹ́ẹ̀tì dá, ṣùgbọ́n kí ni àfa ń lò fún? À ń lò as a blogger ni, à ń bá ń lò as a preacher, a fi ń ṣètò Ọlọ́run ni, àbáwá náà darapọ̀ máa yé ń bẹ̀. Ẹnìkan kan ò láǹfààní àti sọ̀rọ̀ ń pa ẹ̀, bẹ́yìn bá sì láǹfààní àti sọ, èmi ò láǹfààní, torí pé Ànábì sallallahu alaihi wasallam sọ pé àníyàn wa lóore ju sí ọwọ́ wa lọ. Àmọ́ àníyàn tí kálukú fi ń ṣe. A lè máa pèèyàn blogger kó má jẹ́ blogger, a lè máa pèèyàn láàfà kó má jẹ́ àfà, a lè pèèyàn scholar kó má jẹ́ scholar. Àwọn èèyàn gángan, àníyàn tí fi wá ń ṣe nǹkan tó ń ṣe yẹn, ìní ọ̀sán tẹ́niyẹn ó jẹ́, kì í ṣe tí àwa ẹ̀dá tí à ń pè é. Àníyàn tí fi ń ṣe tí ń ṣe yẹn gangan, ìní ọ̀sán tẹ́niyẹn jẹ́. Èyí tó sì jẹ́ pé àníyàn tí wọ́n ló lóore ju sí ọwọ́ wa lọ yìí, Ọlọ́run nìkan lórí ẹ̀dá òní. Now, ta ni Alhaja Kaola? Alhaja Kafila Amada Rufai, ọmọ bàbá wa Amada Rufai nílẹ̀ Ìbàdàn. Ta ni Alhaji wa Akéwùgbà Gold? Alhaji wa Muhammadu Taofik Akéwùgbà Gold, ọmọ Akéwùgbẹrú lọ́yọ̀ọ́ Aláàfin, òjò pàṣẹkẹrẹmọdé, ọmọ Àtìbà, níbi wọ́n ti ń sọ fólówó kó gbowó, tí wọ́n ti ń sọ fún wọ̀fà kó fọfà á lẹ̀, àṣé kó lè bá àdìjà, kó lè bá àdá pọn fọmọ ọba aládé ó lè bá àrí jẹ́ ń bẹ́. Àwọn ni wọ́n gbìgbàdo ọ̀ràn sẹ́yìn kùlé ẹlẹ́yìn kùlé ẹlẹ́yìn kùlé ò gbọ́dọ̀ fàtú, àgbàdo ò sì gbọ́dọ̀ mọ́ da, kò gbọ́dọ̀ mọ́ yọ̀ mọ́ bẹ́ẹ̀ sì ni kò gbọ́dọ̀ jẹ́ ń bẹ̀.
Ẹ̀yin èèyàn wa, ṣe ra àwọn méjèèjì, ẹ má jẹ́ á ṣe mistake rárá. Ẹ jẹ́ kọ́kọ́ agree pé èèyàn ni wọ́n, they are human being like us. Gbogbo ohun tí bá sì ń jẹ́ èèyàn nú ayé ló lè ṣàṣìṣe. Gbogbo ohun tí bá ń jẹ́ èèyàn nú ayé ló lè kú bì kan. Gbogbo tí bá ń jẹ́ èèyàn nú ayé ni ò ní perfect. Ọlọ́run nìkan lọ́ba tó perfect. Ikùn Anabi Muhammad sallallahu alaihi wasallam, àwọn àfáà fi yé wa wípé Ọlọ́run fúnra rẹ̀ ń ló transform ẹ̀, ń ló operate ẹ̀, tó kó ohun tí ń jẹ́ ìjọmọnìyàn tó lè mú kọsẹ̀ ló kó kú wájú rẹ̀ kó tó di pé ó dà nàbì. Ṣé ẹ̀ tún gbàgbé wípé kí Anabi sallallahu alaihi wasallam kó lè rí sẹ́jẹ́, kó má bàa kọsẹ̀ lára bàbá, Ọlọ́run pa bàbá ẹ̀ kó tó dáyé. Kó má bàa kọsẹ̀ lára ìyá, Ọlọ́run pa ìyá ẹ̀ kó tó gbọ́njú. Èèyàn tẹ́ ẹ̀ ń expect kó wùwà bí áńgẹ́lì yóò mọ sẹ́yìn ní gbogbo ìgbà tí ó bá ṣe bí áńgẹ́lì ni. Sáńgẹ́lì ní Kaola ni, sáńgẹ́lì l'Akéwùgbà Gold ni, sáńgẹ́lì làwa ni. Ọlọ́run nìkan ló pé tán. Ẹ má máa treat àwọn ọ̀rọ̀ kan bí ọ̀rọ̀ ẹ̀sìn rárá. Ẹ má treat ẹ̀ bí ọ̀rọ̀ ẹ̀sìn, because it was not started as a religion matter. It is their relationship, and their relationship is not that mo fẹ́ kéwú lọ́dọ̀ ẹ, wàá kọ́ mi kéwú, mo fẹ́ gba ìmọ̀ lọ́dọ̀ ẹ, mo fẹ́ kọ́ ẹ̀sìn lọ́dọ̀ ẹ. No, Akéwùgbà Gold is a human being. Àwa èèyàn, leave emotion out of this matter. Alhaja Kaola is a human being. Leave emotion out of this matter. Ẹ jẹ́ káwọn méjèèjì, ẹ jẹ́ kí wọ́n jọ ṣe jọ́jọ́. Tí wọ́n bá jọ agree pé wọ́ọ̀wọ́ kò ṣiṣẹ́ mọ́, kán ṣe jọ́jọ́. And if you know you don't believe in Islam, stop waiting for a personal issue and put it on Islam and treat it as an Islamic issue. No, no. Gbogbo nǹkan lọ́lọ́run, gbogbo nǹkan ló ti yanjú nínú ẹ̀sìn tiwa tí ṣe Islam. Ẹ̀yin tẹ́ ń jáde, religion of peace indeed, is this religion of peace, is this, is that. Islam remain religion of peace, and Islam does not compete with any religion, and I don't think any religion is competing with Islam. Mi ò rí ibi tí Jesus Christ ń compete pẹ̀lú ẹ̀sìn kan gbà tó wà láyé. Mi ì dẹ̀ rí ibi tí Anabi sallallahu alaihi wasallam tó ti ń lọ compete pẹ̀lú ẹ̀sìn kan gbà tó wà láyé. Inú nígbà tí àwọn káfìrí wá bá Anabi Muhammad sallallahu alaihi wasallam pé tọ́ jẹ́ àjọ máa ṣẹ̀sìn rẹ, tá a bá jọ ṣẹ̀sìn rẹ díẹ̀, ká tún jọ ṣe ẹ̀sìn tiwa náà. Ìgbà náà lọ́lọ́run sọ àyà Al-Qur'an kàkà kúlíyà yọ alikafirun la abudu ma ta'budun wala ana abidu ma abadtum wala antum abiduna ma abudu lakum dinukum waliya din. Ẹ̀sìn tí kó máa jẹ́ tí, ẹ̀sìn tiwa kó máa jẹ́ tiwa. Bí n bá lè tú gbogbo ẹ̀, Musa mọ̀ pé lakum dinukum waliya din, ẹ̀sìn yín kó máa jẹ́ tiyín, ẹ̀sìn wa kó máa jẹ́ tiwa. Tí n bá lè rọ àwọn pọ̀, kí n máa rán mú, kí n máa ká lòlò, kí n lè pè bí Ọlọ́run ṣe dá Lárúbáwá tán ṣe ń pe tiwọn, ẹ̀sìn mi ṣàyè mi. Mo dẹ̀ lè bá Kìrìsìtẹ́nì dòwò pọ̀ tí ní jàǹbá ẹ̀, tájọ jọ̀rẹ̀, tájọ máa ṣe dáadáa. Mo lè bá mùsùlùmí dòwò pọ̀, mo lè bá ẹlẹ́sìn àbáláyé àbí tí nípò pọ̀, mo lè bọ́ Ṣàngó dòwò pọ̀, mo lè bọ́ Lógún dòwò pọ̀, mo lè bọ́ Lọ́ya dòwò pọ̀, tá à ní jọ sọ ń tọ́jẹ mẹ́sìn. Tí mo bá tẹ̀lé ìlànà ẹ̀sìn mi pẹ̀lú ìbádòwò pọ̀, ẹ̀sìn mi ó tún wù ni. Ṣùgbọ́n ní gbogbo àwa tá à ń laago ẹ̀sìn, àwa tá à ń polongo ẹ̀sìn nínú ẹ̀sìn Islam, mélòó nù wa o, àti Islam àti Kìrìsìtẹ́nì àti ẹlẹ́sìn àbáláyé, mélòó nù wa ló ń fi ìwà rẹ̀ polongo ẹ̀sìn? Irọ́ ni. A máa ka ìtàn ìgbésí ayé Ànábì sallallahu alaihi wasallam, Tóun fúnra rẹ̀ ṣe dáadáa, tó sacrifice so many things because of the religion, tó yẹ pé ìgbé tó ké tó fi kú, ìjọ mi, ìjọ mi, ìjọ mi, ìjọ mi, òun wò pé ìjọ mi tó ń bá lọ tán tó fi jáde láyé, a wà máa fi tiẹ̀ bára wa sọ̀rọ̀. Ókè, ẹ jẹ́ á lò wá Oríyọmí bára wa sọ̀rọ̀, ẹ jẹ́ á lò wá ẹnìkọ̀ọ̀kan nu wa bára wa sọ̀rọ̀. Sálásọ tán lànàbì, sọ́bà yìí jẹ́ lànàbì, tó ní jìbìtì lànàbì, ṣé a kó imí ẹṣin sílé ẹran lànàbì? Rárá, kì í ṣe. Tànàbì bá báyàn dòwò pọ̀, ṣé yọ jàǹbá ẹ̀? Tànàbì bá tán bá gbé àmọ́nà sànàbì lọ, só máa ń jàǹbá àmọ́nà? Ṣé wọ́n lè fàyà balẹ̀ lànàbì lórí nǹkan, àbí wọ́n lè fàyà balẹ̀ lé lórí? Sáwọ̀ wá jàǹbá àmọ́nà, sáà jàǹbá àbáyàn dòwò pọ̀, ṣé wọ́n lè fọkàn balẹ̀ lé wa lórí? Ẹja àbíra wa. Dẹ́yìn tẹ́ mọ́ kó ẹ̀sìn mọ́, èèyàn méjì ló ń jà o, Alájà Kaola àtàlájà Akeugba Gold. Àwọn náà ní relationship, friendship, àjọṣepọ̀. Wọ́n yára wọn lówó, wọ́n fẹ́ gbowó wọn, wọ́n jọ ń sọ̀rọ̀ tẹ́lẹ̀. Tí wọn bá jọ jẹ́ pé wọ́n jẹ́ wọléwọ̀de, bóyá ìfẹ́ ẹ̀sìn àbí ìfẹ́ ìlú àbí ìfẹ́ pé wọ́n jọ ga débì kan nú ayé tí wọ́n jọ ń ṣe inú ara wọn láàrin ara wọn, wọn ní mọ̀ sónídùú yára wọn lówó. Ẹ fi ẹ̀sìn wálẹ̀, ẹ treat matter yìí, ẹ treat matter yìí. Ekúkú ṣe sẹ̀ríà court wọ́n gbéra wọn lọ? Ṣé sẹ̀ríà court wọ́n gbéra wọn lọ ni? Ebi kóòtù ayé náà gbéra wọn lọ fúnra wọn. Fún àwọn méjèèjì náà nígbàgbọ́ nínú sẹ̀ríà court náà. Ẹ̀sìn yìí, àwọn méjèèjì wọ́n máa kọ́ wa lẹ́sìn ní tó mú wọn tó fi lọ sí kóòtù ayé. Ọ̀rọ̀ ayé náà ń jà sí yẹn, kó ṣe sẹ̀ríà court náà lọ náà. Wọ́n ń jókòó sẹ̀ríà lọ́jàba, wọ́n ń jókòó sẹ̀ríà lọ́jàba, wọ́n ń jókòó sẹ̀ríà káàkiri. Wọ́n lọ sí sẹ̀ríà court, wọ́n sì pọ́rọ̀ ẹ̀sìn náà sọ. Leave our religion alone. Àwọn kankan máa ń fọyàn lórí, kò dẹ̀ dá, kò dá. Ànábì lẹ́yìn tí ọba fẹ́ kí wọ́n bú bàbá àwọn, kọ́ mọ̀ bú bàbá bàbá. Ní tí ọba ti fẹ́ kí wọ́n bú bàbá àwọn, kó mọ̀ bú bàbá bàbá. Ẹ jẹ́ ká address matter yìí. Leave religion. Kò sí tó burú ká bá Alhaji Akeugba Gold sọ̀rọ̀. Saheed Òṣùpá, ìgbà téèyàn ṣẹ̀ tí ó sì fẹ́ tó sì fẹ́ tẹ̀lé òfin orílẹ̀-èdè Nàìjíríà, ó gbé ẹni tó ṣẹ̀ lọ sí ilé ẹjọ́. Ilé ẹjọ́ ó detain ẹni tó ṣẹ̀. Àwọn èèyàn dẹ̀ bẹ̀ Saheed Òṣùpá. Saheed Òṣùpá sì gbà pé ok, nígbà tán ti bẹ̀ mí, ó ti tán, mo sọ ọmọlúàbí, mo kúrò ńbẹ̀. Yà ó dẹ̀ kúrò ńbẹ̀, ó dẹ̀ release ẹni yẹn lọ. Ẹni yẹn ṣe dáadáa sí lẹ́yìn ìgbà yẹn, kò ṣe dáadáa sí lẹ́yìn ìgbà yẹn, kò sẹ́ni tó béèrè mọ́. Ó dẹ̀ láyé ẹ̀ lọ, ẹni yẹn náà láyé ẹ̀ lọ. Saheed Òṣùpá is a Muslim. Ẹ ọmọ ẹ tó bá jọ nìkan náà, àmẹ̀sìn ẹ̀, àmọ́ tí kálukú ń ṣe. So ẹ kí ló tà treat wọn ní bọ́lọ̀ ṣe dá wọn? Why religion? Why the religion? Why? Ẹ fẹ̀sìn lẹ́fẹ̀ẹ́ lẹ́sìn, ẹ jẹ́ kálukú ọmọ ẹ̀ láyé ẹ̀ lọ. Èyí tí àwọn èèyàn bá ti ń ṣẹ̀, ẹ bá wọn wí pẹ̀lú tán fi ṣẹ̀. Lódodo, àwọn méjèèjì jẹ́ ẹlẹ́sìn tó gbé ẹ̀sìn lọ́wọ́, so I expect àwọn nǹkan kan lọ́dọ̀ àwọn méjèèjì. Àwọn méjèèjì disappoint ara wọn, wọ́n disappoint wa. Kò yẹ kó tó bẹ́ẹ̀ yẹn kankan. Oríṣiríṣi lẹ́ ń sọ bọ́. Ẹ má fẹnu àbùkù sọ̀rọ̀ ẹ̀sìn kankan, ẹ má fẹnu àbùkù sọ̀rọ̀ Islam, ẹ má fẹnu àbùkù sọ̀rọ̀ Kristẹni, ẹ má fẹnu àbùkù sọ̀rọ̀ ẹ̀sìn kankan. Ẹ jẹ́ kálukú máa ṣẹ̀sìn ẹ̀, ẹ jẹ́ máa treat àwọn ọ̀rọ̀ tó bá wà ńlẹ̀. Ní bẹ́ẹ̀, Alhaji Akeugba Gold, mo mọ̀ bóyá àwọn èèyàn ti bẹ̀yìn ṣáájú àkókò yìí. Lákọ̀ọ́kọ́, kí n tó bẹ̀yìn, kíní kan máa ń bí èmi inú tó máa ń dùn mí personally, personally, tí mi ò dẹ̀ lè help ẹ̀. Téèyàn bá ṣẹ̀ mí àbí èèyàn ṣàbúrú fún mi, tí wọ́n wá ẹjọ́ tó ẹ kúrò lórí ẹ̀ tí kálukú ń lọ, ó máa bà mí inú jẹ́, kì í jẹ́ kọ́rọ̀ yẹn ó tètè tán nù mí. Ṣùgbọ́n tó wá jẹ́ pé mi mo ṣẹni, ẹ dá mi lẹ́yàrí, ẹ dá mi lẹ́bi. Tó wá jẹ́ pé mi mo ṣẹ̀ jẹ̀bi lójú ẹni yẹn, tó wá jẹ́ pé mi mo jàre náà, ẹ dá mi láre, ẹ dẹ́ni ẹlẹ́bi lójú mi, ó ti tán. Ṣùgbọ́n ká máa fọwọ́ bo ọ̀rọ̀, ẹ ṣáàjà kúrò lórí ẹ̀, ẹ ṣáàjà kúrò lórí ẹ̀, kò dáa, kò dáa. Alhaji Akeugba Gold ń béèrè fún pé ókè, Alhaja Kaola sọ báyìí, sọ báyìí, sọ báyìí, sọ báyìí. Tí wọ́n bá rẹ́rìí fẹ́lẹ̀, tí wọ́n bá ṣe kíní kan lélẹ̀, tí wọ́n bá rẹ́rìí, kán tọrọ àforíjìn, fine. Wọn àdẹ tọrọ àforíjìn nìyẹn. Alhaja Kaola mọ tó ń sọ nìyẹn. Alhaji Akeugba Gold dẹ̀ fẹ́ proof pé lọ́jọ́ ọ̀la o, kí wọ́n rí i pé òun ò ṣe tí Alhaja Kaola sọ o, tó ń bá ṣe sóun lọ ilé ẹjọ́ ni ló fi lọ ilé ẹjọ́. Kì í ṣe pé láti fi Alhaja Kaola tó bá ṣe pé Lóòótọ́ ni Alhaji Akeugbagold ṣetán láti fi àjà Alhaja Kaola. You have proved your point pé ẹ̀sìn tí wọ́n lọ ṣe báyìí, ẹ lọ withdraw matter, ẹ jẹ́ kálukú ọmọ lọ lé, ẹ má jẹ́ alájà òpẹ́ mẹ́rin, ẹ jọ, ẹ lọ withdraw matter, ẹ má jẹ́ apẹ́ lórí ọ̀rọ̀ yìí, ẹ má jẹ́ apẹ́, ẹ má jẹ́ kí èsì kan máa wá èsì kéèsì tá a bá pẹ́ lórí ibi tẹ́ ti ń ṣe gá, èsì kéèsì máa fọwọ́ báyìí. Mi ò refer sí anybody as èsì kéèsì o, bẹ́ẹ̀ tó bá rò pé èsì kéèsì lòun ìgbà tó pera rẹ bẹ́ẹ̀, èwo tèmi láti ní ọ̀jẹ̀ tó fẹ́ jẹ́. So wọ́n lówó ọ̀tún pera rẹ bẹ́ẹ̀, ìpèyàn lè ṣe kéèsì. But what I'm saying is that Alhaji Akeugbagold, you have proved that ntàlájà Kaola sọ kò rí bẹ́ẹ̀. Ẹ sọ̀rọ̀ kan, ẹ ní pé tí wọ́n bá lọ mú record yẹn jáde lọ́jọ́ ọ̀la ńkọ́, pé kí ni àwọn ọmọ yín àtàwọn ọmọ ọmọ yín generation tó ń bọ̀, kí ni wọ́n máa sọ? Now àti rí tí àwọn ọmọ yín àtọmọ ọmọ yín tí ń bọ̀ lọ́la ó máa sọ, àti pé ẹ fọwọ́ lẹ́rán torí pọ̀rọ̀ yẹn ẹ ṣe lẹ fi lọ ilé ẹjọ́. Ní ara àwọn evidences ọ̀la náà, ẹ ní parẹ́, èmi náà ní parẹ́, Alhaja Kaola náà ní parẹ́, gbogbo àwọn tó ń gbọ́ wa náà, ẹ̀yin náà ní parẹ́. Àwọn evidences tẹ́ mú ta náà lélẹ̀ tèmi náà sọ àti tí gbogbo àwọn èèyàn ti ń sọ. I am begging you, ẹ mọ̀ pé mo dá sọ̀rọ̀ yìí, ẹ mọ̀ pé mo dá sí, ẹ dẹ̀ mọ̀ iye wákàtí tèmi àti yín fi jọ sọ̀rọ̀ láàrin òru lórí ọ̀rọ̀ yìí. Gbogbo tẹ́ ẹ dẹ̀ sọ náà, kò sí nǹkan tí kò sí ń bẹ̀. Mo pè Alhaja Kaola náà. I thought she was not in the country that time, but there is nothing I could do. Bàbá Ìmáàmù Ìbàdàn, àwọn náà gbìyànjú, àwọn èèyàn ńlá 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 ńlá, àwọn náà gbìyànjú. Fine, Ọlọ́run ti ní kó rí bó ṣe rí. Ẹja kò lórí ẹ̀, ẹja kò lórí ẹ̀ pátápátá pátápátá, ẹja kò lórí ẹ̀, oníkálukú máa láyé ẹ̀ lọ. Alhaja Kaola, káwọn náà má bínú. Alhaji Akeugbagold, káwọn náà má bínú. Ẹja kò lórí ẹ̀, ká kò lórí ẹ̀, ká fi ẹ̀sìn ìdìbò tá a fi máa ń stress ọ̀rọ̀ tó ẹ̀sìn yẹn gan, ó ti pọ̀ jù and stress ẹ̀ gan wagan òfẹ́ àfẹ́ lálàáfíà lálàáfíà mọ́ lọ títí bá a ṣe ń stress ẹ̀sìn yẹn. Ẹ jẹ́ ká lálàáfíà, let's have peace, ẹ jẹ́ ká lálàáfíà láàrin ara wa. Èmi ò sọ pé ẹni tí wọ́n bá ṣẹ̀ kó má bínú. Christians ni kán ṣẹ̀yàn kó má bínú, pé kó yẹ kó bínú kó má bínú. You know me, I won't take that. Tí mo bá ti sọ, bí tá a bá ti sọ náà ló ti tán. I don't have any space here in my heart to keep grudges, but you will not go. I will spell it out for you before you leave me. So if you like, take it. If you like, don't take it. Anybody dẹ̀ mọ̀ ibi tó lè gbọ́rọ̀ gbà tọ́rọ̀ bá dùn. So I don't blame anyone here, I don't blame anyone here. Tí Alhaja Kaola bá jáde níbi tán wà yẹn, àwọn náà lè sue Akeugba Gold. Yeah, àwọn náà lè sue Alhaji Akeugba Gold. Ó lè máa lọ bẹ́ẹ̀, kó máa lọ bẹ́ẹ̀, kó máa lọ bẹ́ẹ̀ yẹn. So I don't think it's ideal. I don't think it's ideal. So èèyàn lè bínú. Nígbà yẹn Ànábì sàṣàrà wọ́n lẹ́nìkan kọrin bú Ànábì, kọrin, ó sọ̀rọ̀ tí ò gbẹnu ẹ̀ sí Ànábì sallallahu alaihi wasallam. Gbogbo àwọn sọ̀hábà Ànábì ti ń bínú tíjọ́ táwọn bá rí, níjọ́ tí àwọn bá rí ee, wọn náà níbi wá wà níbi kan jọ kan, ọkùnrin tó kọrin bú Ànábì, tó kọrin burúkú tí ò gbẹnu yálà ìyá yẹn, ó wá yọ ọlọ́ọ̀kan, ó dẹ̀ ń bọ̀, ó ń bọ̀ sọ́dọ̀ Ànábì sallallahu alaihi wasallam. Ẹ ọkùnrin ló dé yìí. Àwọn tó jẹ́ akíkanjú tó wà lọ́yà ni wọ́n ti fa ìdáyọ. Kí ni Ànábì ṣe? Bó ti súnmọ́ Ànábì báyìí, àwọ̀lékè aṣọ Ànábì sallallahu alaihi wasallam, bí n bá ra ètò ẹ̀yin àfa o, mo gùfà bí ẹ̀mí ìbínú o, ẹ bá ń ṣàtúnṣe ẹ̀, mi ṣàfà o, mi sọ authority o, mi ò ní fatuwa tí mo mú wá o. Wọ́n lọ Ànábì sallallahu ń dẹ̀ bọ́ aṣọ, bóyá àwọ̀lékè aṣọ ẹ̀, wọ́n ló dẹ̀ dáàbò ẹni yẹn. Bó ṣe ó sáré daṣọ yẹn bò, wọn àdẹ̀ ní máa na onítọ̀hún, wọ́n máa na aṣọ Ànábì mọ́ lára. For that reason, wọ́n kálukú kí da ẹ̀bà pọ̀. Ó wá ṣẹ̀ṣẹ̀ tó ń kọrin tó fi ń yin Ànábì sallallahu alaihi wasallam. Kí ni mo fẹ́ ká mú yọ ń bì? Tí kì í bá ṣe pé ìbínú wà nígbà náà, Ànábì ò ní sáré daṣọ ẹ̀ bò. Ó mọ̀ pé tí wọ́n bá sẹ́yìn, èyàn ò bínú ni. Bàlájà Akeugba Gold ọ̀bá bínú, àwọn ọmọ wọn, wọn ò ní wọn máa rìn pẹ̀lú ìtìjú, inú wọn máa bàjẹ́. Bàlájà Akeugba Gold bá Alájà Kaola tí wọ́n bá sọ̀rọ̀, yóò máa dùn wọ́n wípé wọ́n ṣerú nǹkan báyìí fún àwọn. So àti Alájà Akeugba Gold àti Alájà Kaola, ẹ má gbàgbé pé ẹ̀yin méjèèjì ọmọlúàbí ni yín láwùjọ, tẹ́ ẹ̀ dẹ̀ jẹ́ àmúyangàn. Ẹ̀yin méjèèjì náà lẹ̀ ń pòyì Agodi nígbà wọ́n tì mí mágòdì. Tí ẹ bá yanjú ọ̀rọ̀ yẹn títí, mo fún ẹ̀yin méjèèjì ní òní, nínú òní Tuesday, Wednesday, Thursday, ẹ mọ̀ tí ẹ jẹ́ ń sọ, Alájà Kaola gbọ́dọ̀ wá kí Jímọ̀ níta lọ́jọ́ Friday.
Alhaji Akeugba Gold, I don't care. I don't care. I will not call your number. I, Abdulrahman Oriyomi Hamzat, I will not call your number. Alhaja Kafila Akeugba Gold, wọ́n gbọ́dọ̀ wá kí Jímọ̀ níta lọ́jọ́ Friday. Don't tell me anything. You know I know a lot of things. You know the relationship we have and the relationship I have with both of you. Alhaja Kafila Akeugba Gold, Alhaja Kafilat Ahmada Rufai, Alhaja Kafilat Ahmada Rufai Kaula, wọ́n gbọ́dọ̀ wá kí Jímọ̀ lọ́jọ́ Friday níta. Wọ́n gbọ́dọ̀ kí Jímọ̀ lókè Kúra. Wọ́n gbọ́dọ̀ kí Jímọ̀ lókè Kúra. I will not come to Òkè Kúra. Alhaja Kafila ń pòyì àgòdì ńgbà wọ́n tì mí mọ́bẹ̀. Alhaja Akeugba Gold ń pòyì àgòdì ńgbà wọ́n tì mí mọ́bẹ̀. I will not come to Òkè Kúra. I promise you, I will not come to Òkè Kúra. Alhaja Kafilat Ahmada Rufai Kaula, wọ́n gbọ́dọ̀ wá kí Jímọ̀. Kó tó di Jímọ̀, wọ́n gbọ́dọ̀ wá ń ta. Gbogbo tẹ́ ẹ bá lè ṣe, gbogbo tẹ́ ẹ bá lè ṣe, everything tẹ́ ẹ bá lè ṣe, I want you to do it. So ẹ̀yin fúnra yín lẹ́sàárẹ̀ lọ sí high court tẹ́ lọ ti bail ni, because bail high court ó supersede supreme magistrate court. Àbí sitting míì ọ wà kó tó di date tí wọ́n fún wọn ní July ni tẹ́sàárẹ̀ yanjú ẹ̀. Àbí tí ẹ bá wá wò pé gbogbo ìgbìyànjú yín kò ṣeé ṣe kó yanjú ṣáájú ọjọ́ yẹn, let me know so that I will come out and tell people that you have started, you are trying, you have, I mean, you have buried the matter. Sir, you have proved your point. Èmi ò sínú àwọn tó ń dá yín lẹ́bi. Ẹnikẹ́ni tí wọ́n bá lè ṣẹ̀ tí ò bínú, alábòsí èèyàn. Ẹnikẹ́ni tí wọ́n bá lè ṣẹ̀ tí ò bínú, ẹ sá fún, ẹni bínú. Ṣùgbọ́n ká bínú kó tán, kọ́rẹ́ ẹni ó bá ní sọ̀rọ̀ kó tán. Ọ̀rẹ́ ẹ̀yin méjèèjì ni mo jẹ́. Ẹ̀yin méjèèjì lẹ jù mí lọ lọ́jọ́ orí, ṣùgbọ́n ọ̀rẹ́ ẹ̀yin méjèèjì ni mo jẹ́. Whatever you can do, mi ò pàṣẹ fún yín o, ṣùgbọ́n ẹ̀yin as a person, ẹ mọ Oríyọmí, ẹ dẹ̀ mọ bẹ́ẹ̀ sì lè gba nǹkan lọ́wọ́ mi. Alájà Kàfílà Amada Rufai, wọ́n gbọ́dọ̀ kí Jímọ̀ níta. Tí wọn bá wá kí Jímọ̀ níta tọ́, a jẹ́ pé nǹkan mi ò àtúnjọ mọ́ sọ láàrin mi àti yín. N sì ní bálàjì Akéwùgbà Gold jà alone. Ẹ̀yin méjèèjì ni màá bá jà, ń bá yín jà gidi, ń bá yín jà gidi. Ó ti tó gẹ́, ó ti tó gẹ́, ó ti tó gẹ́. Aláàjì Akéwùgbà Gold, ẹ rántí ipò yín, ẹ sì rántí tẹ́ ń wò níwájú Ọlọ́run. Ẹ rántí ipò yín tẹ́ wà báyìí, ẹ sì rántí tẹ́ ń wò níwájú Ọlọ́run. Gbogbo ẹ tó bá bu yín pátá, wàláì, ó ṣàbòsí. Gbogbo ẹni tó bá ká Aláàjì Akéwùgbà Gold, ọmọ preach peace lọ́rẹ̀ kó ṣe báwọn, Aláàjì ò ṣe dáadáa, Aláàjì ṣe kìnìkan, wàláì alábòsí ni, wàláì alábòsí, wàláì alábòsí ni, wàláì alábòsí ni. Gbogbo ẹ̀yin tẹ́ ń bú wọn, wàláì, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀ o. Wàláì, gbogbo ẹ̀yin tẹ́ ń bá Akéwùgbà Gold, wàláì, ẹ má bú. Ẹ̀yin tẹ́ ń bá Alájà Kaola, wàláì, ẹ má bú. Ẹ mọ̀ tí nígbà tí wọ́n jà làmọ́ tí ń bẹ láàrin wọn. Nígbà àwọn ò tí ì jà, àmọ́ tí ń bẹ láàrin wọn. Nígbà ọ̀rọ̀ wọn wọ̀, wọ́n lè ti jọ sọ̀rọ̀ mi rí. Nígbà ọ̀rọ̀ wọn wọ̀, wọ́n lè ti jọ sọ̀rọ̀ rẹ rí. Nígbà ọ̀rọ̀ wọn wọ̀, wọ́n lè ti jọ dọ̀wẹ́kẹ̀, bóyá wọ́n rẹ́rìn rí, wọ́n sọ̀rọ̀ rẹ́rìn nípa ọ̀rọ̀ mi àti ẹ̀. ₦12 million, ẹ máa dúró ẹbí tọ́là ni. Tẹ́bí mi bá gba 200,000 nìbàdàn lónìí, wàláì, wọn ní sínú àwọn tó ń sunkún kiri. Kéèyàn kan tó lè dúró ká sì kó lẹ̀ pé a kó fọ́kọ rẹ̀ nítorí pé ó dúró, ó tọ̀ ń dà lọ́wọ́ wa ni. Wọ́n jọ dá lọ́wọ́ ara wọn rífa. Ẹ má dá sí ti ọkàn yìí, ọ̀rọ̀ sọ̀rọ̀ dá sí o. Àdánwò social media tí mo wá sọ ń bẹ̀ ni pé anybody ní ó mọ bọ́ta, yóò kàn máa sọ̀rọ̀. Ẹlòmíì tí kò lè dá mùsùlùmí lé rẹ̀ control, yóò sì mọ control bàbá wọn bàbá, yóò mọ sọ̀rọ̀ burúkú sẹ́ni ẹlẹ́ni, wọ́n á máa wé brain wa. Ẹ̀ tọ́lọ́run ti dá, tọ́lọ́run ti direct ẹlòmíì ọ̀jáde, yóò mọ advice wa: "Alájẹ Oríyọmí, ẹ má ṣe báyìí o. Alájẹ Oríyọmí, ẹ ṣe báyìí o. Ọ̀rẹ́ yìí ni mí o, kíní kan yìí ni." Ó sì ń bu wọn tọ̀ ní, ó sì ń pera ẹ̀ lọ́rẹ̀ rẹ̀. Alájà Akéwùgbà Gold, ẹ ṣe àṣẹ báwọn. Alájà Akéwùgbà Gold, ẹ dá. Alájà Akéwùgbà Gold, ẹ ṣe bí ànábì lẹ́ ń tẹ̀lé. Alájà Akéwùgbà Gold ṣe bí kíní kan. Alájà Akéwùgbà ṣe bí kíní kan. Wọn ò bá fi irú èyí lọ́wọ́ ìwọ àgbà.
Kọ́ bọ́ta, kọ́ máa sọ̀rọ̀ burúkú sórí Yọmí òní ọ̀fọ̀ lẹ́nu. Alájà Kaola ti lè sọ̀rọ̀ jù, Alájà Kaola ò dáa, Alájà Kaola ṣe báyìí, Alájà Kaola kìíní kan. Tó o ti ń dúró de kí Kaola ò ṣubú tẹ́lẹ̀ kó fi ṣe ẹ̀yẹ́ ni? O ti ń dúró de Kaola ò ṣubú kó fi ṣẹ̀sín ni? Ibi Kaola kù sí tó ń bú sí un, ẹjọ́ òlọ́lọ́ bá rí tó sọ fún tó ní ọgbẹ́nu ẹ sọ̀hún, òun ò fẹ́ rí ọmọ inú ayé, tó fi lẹ́ excuse láì sọ pé Kaola ò dá ẹni bí Kaola. Ibi wo ló ṣe sí ọ rí? Àbí kò sí nǹkan kan láàrin wọn? Kaola ń sọ̀rọ̀, ìjà ló dé fa ó sì ń dá lé búnú àwọn méjèèjì. Bẹ̀rù Ọlọ́run o kó tó dá sọ̀rọ̀ lọ́rọ̀ o. Àdánwò social media, àwọn tí ẹ lè rí lójú lójú ayé báyìí, kẹ́ ẹ dúró kí wọn, tẹ́ ẹ dọ̀bálẹ̀, tẹ́ ẹ bá búbú, tẹ́ pé bílẹ̀ ẹ bá tún jì sí ẹ̀fẹ̀ wọnú ẹ̀, ẹ sì máa sọ̀rọ̀ burúkú sí wọn lórí social media. Anybody can just talk. Wá gbé fóònù wájú bí mo ṣe gbé wájú yìí, gbogbo tó wá bá lẹ́nu ní ọmọ sọ. Unscripted world, àwọn ọ̀rọ̀ tí ò bá làákà ìmú ń dẹ̀ mọ́ sọ. Ẹlòmíì iwájú ilé ọtí ni ó dùn sí, yóò mọ yóò ti mu tí yóò mọ advice èèyàn gidi tó ní làákàyè ẹ. Ẹlòmíì gbogbo tí bá ń ṣe òun gangan tí bá jànú ayé ẹ̀ tí òjò ní làákàyè, yóò sì máa fi bá yẹn gidi sọ̀rọ̀. Ayé ìṣe àríbá yìí gan, àdánwò social media nípa. Enough is enough. Bó ṣe ọbọ̀ta èèyàn méjì já òun bú Islam, ó mọ calibre àwọn èèyàn tó wà ní Islam. Ó ti bú àwọn èèyàn tí tó jẹ́ pé kò yẹ kó o pilẹ̀ bú rárá. Èèyàn méjì já òun bú Christianity, ọmọ calibre àwọn èèyàn tó wà ní Christian. Ó ti bú gbogbo èèyàn tí ò yẹ kó bú láyé. Èèyàn méjì jà, òun bú ẹlẹ́sìn àbáláyé. Kí ló wà ní Islam tí ó sì ní ẹlẹ́sìn àbáláyé? A ní professor ní Islam, professor ń bẹ́nu ẹlẹ́sìn àbáláyé. A ní doctor ní Christianity, doctor ń bẹ́nu ẹlẹ́sìn àbáláyé. A ní professionals nínú gbogbo ẹ̀sìn. So what are you telling me? If your own religion is superior, follow your religion, leave every other people's religion. Tẹ́nìkan bá kówó rẹ̀ lọ gbalẹ̀, ibi òwú ló kó lọ́hùn. Tẹ́nìkan bá kówó ẹ̀ lọ Saudi, ibi òwú ló kó lọ́hùn. Wọ́n kò kówó fún Lárúbáwá sí bàbá tiẹ̀ ní kó wá kó fún. Let everybody follow his or her beliefs. Religion has to do with belief, and belief is not face. The belief is in. Even kò tiẹ̀ kò ní sense gan. How can you be uttering someone else's belief? What is giving you problem about my belief? What is giving me problem about your belief? And that is why we are where we are today. That is why we are here. Wọ́n láti bára wa sọ̀rọ̀. We don't need it. Doesn't not we don't need it at all. Doesn't worth it. Ẹ̀sìn tó ẹ pọ́lọ̀ ni ó fún wa reward tí kì í ṣe èèyàn. O lè kírun fẹ́ẹ̀ kú kọ́lọ̀ mọ́ wù ẹ́. O lè lọ chọ́ọ̀chì kó dèkúté chọ́ọ̀chì kọ́lọ̀ mọ́ rí etí ẹ̀rù. Èèyàn kankan lè ti mu tí yóò kó ti ṣe kú ṣe kó kàn wó ń gbọ́ lọ́n gbọ́njọ́ kan lọ́n dẹ̀ máa bless ẹ̀. Ó yá dẹ̀ rọrùn wò. What is it? The way of God is more complex than what you are doing. Leave any other religion. Jẹ́ kálukú ṣẹ̀sìn ẹ̀. Ẹ bá yàn wí, ẹ bá wí, ẹ fẹ̀ sílẹ̀, ẹ fẹ̀ sílẹ̀. Àgúnlé ayọ̀. Ọlọ́run ṣàánú wa, Ọlọ́run gbàdúrà wa. Èmi ò sáfà, èmi ò ṣe pásítọ̀, mi ò dẹ̀ ṣe olúwo. I am a human being that believe so much in humanity. Whosoever you are, whatever beliefs you have, I am Abdulrahman Oriyomi Hamzat. I believe so much in humanity. A bí mi sílẹ̀ Yorùbá. Kí n tó jẹ́ mọ Yorùbá gan, Ìbàdàn ni mo kọ́kọ́ jẹ́. Kí n tó jẹ́ Yorùbá, mo jẹ́ Ìbàdàn. Ìgbà tí Ìbàdàn belong sílẹ̀ Yorùbá ni mo jẹ́ Yorùbá. Tí Yorùbá ò bá belong sí Nàìjíríà, mi ì ní jọ́mọ Nàìjíríà. Torí pé Nàìjíríà belong sí Áfíríkà ni mo fi jọ́mọ Áfíríkà. You got it? You don't get it? Forget about it. Má sọ òyìnbó, ìwọ̀nù Ọlọ́run. Má sọ òyìnbó, ìwọ̀nù Ọlọ́run. Iṣẹ́ rẹ̀ ò ní dàrú o, ọ̀nà rẹ̀ ò ní dàrú o. Ó túbọ̀ mọ ga ní lágbára Ọlọ́run. Mo dúpẹ́ o, àpọ́nlé tó pọ̀ Ọlọ́run bá ń ṣe fún wọn náà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wo má sọ òyìnbó mi, ẹ lọ wò, ẹ lọ bá ń tún wò, ẹ wò dáadáa. Tá gbìyànjú, ṣùgbọ́n kí n láṣẹ fún yes sir, kí n láṣẹ fún okay, kí n láṣẹ fún no? Ògìdán fẹ́ lè bọ́ orí stage lọ, ojú ẹ̀ pọ́n kankan kan èkó ní church tá a bá gbà náà lágbà lọ́lé. Má sọ òyìnbó fún mi 500,000, ó ní kí n fi kún àwọn tí mo gbé lọ́wọ́. Bí n tiẹ̀ gba 1 million, ó sà fún mi 500,000. Ó lè má sọ bẹ́ẹ̀ bá gbọ́ fún mi o. He gave me money. Mi gbé mọ́tò wálé ni mo sá gbowó wálé. Gbogbo ẹ̀yin tẹ́ ń fi mí ṣe yẹ̀yẹ́, ẹ lọ wò ó, ẹ pàtẹ́wọ́ fún mi. Mo sá gba Yorùbá bí n bá èbó sáwọ nílé sáwọ kọ̀rọ̀ ẹ̀kẹ́ mi.
Ìgbà táwọn kan sọ pé àwọn tó ń ṣe Yorùbá ò kì í gbé èbó, láwọn náà ni a máa ṣe èbó díẹ̀díẹ̀, èbó ọ̀hún tó kó bá wa. Yorùbá mo ṣe ní yunifásitì tilẹ̀ Ìbàdàn, àṣìgbodò. Mo sì like Yorùbá, ṣùgbọ́n kí ni wàá ṣe fẹ́lẹ́ dá mi báyìí pẹ̀lẹ́ ògìdán. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ọlọ́run dúró tì yín o. Ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ jọ̀ọ́, ẹ darapọ̀ mọ́ mi tẹ́ bá wà lórí Twitter, Oríyọmí Hamzat underscore, underscore ló parí ẹ̀. Oríyọmí Hamzat underscore òun ni àdírẹ́sì mi lórí Twitter. Ẹ jọ̀ọ́, ẹ follow mi, Oríyọmí Hamzat underscore. Ẹ ṣé, God bless you. Mo ti verify, ó ti wà verified, ó ti wà verified, Oríyọmí Hamzat underscore. Facebook mi náà ti gba blue tick, so méjèèjì nísìnyí èmi náà mọ̀ jẹ́ bẹ́ẹ̀. Oríyọmí Hamzat underscore on Twitter. Facebook mi náà, tẹ́ bá ti follow wa, ẹ follow wa. God bless you.